Ó tún ti ṣẹlẹ̀ o, ó tún ti ṣẹlẹ̀ o, lórí ọ̀rọ̀ àwọn Fúlàní agbénipa yìí àti ìjọba APC. Bàbá Adébáyọ̀ láwọn àṣírí rẹpẹtẹ máa tú o. Káwọn àṣírí tó dẹ̀ bẹ̀rẹ̀ sí í tú, ìdí tí Trump ṣe fẹ́ wá sí Nàìjíríà gangan, ó ìdí yẹn ti ẹ̀pọ̀ rẹpẹtẹ gan. Tẹ́ bá gbọ́ nǹkan tí arákùnrin yìí sọ lórí program yìí, wọ́n ní ní ìgbà tí Jonathan wà lórí oyè, lórí ọ̀rọ̀ àwọn military gear tán rà, he only spend about 679 million. Nígbà tó máa dìgbà tí Buhari, for the 8 years tó lò ń bẹ̀, he only spent 260 billion. But ìgbà tó máa dìgbà tí Tinubu, which is under 2 years, ó ti ná 550 billion lórí security. Ẹ jọ̀ọ́, ta ló wá ń parọ́ fún rọ́? Ta ló ń deceive ara báyìí? Ṣé tí Trump bá wá sí Nàìjíríà, ṣé lè yóò tó kí Trump wá sí Nàìjíríà? Bàbá Adébáyọ̀ wá ti tú àwọn àṣírí rẹpẹtẹ o. Bàbá Adébáyọ̀ ní àwọn àṣírí rẹpẹtẹ yìí máa tún tẹ́ pé gbogbo wọn ní mọ́ tó máa fojú sí. Bóyá Trump ló máa kó wọn lọ o, bóyá Nàìjíríà ló máa pípa wọn fúnra wọn, àti ìwà mọ̀ báyìí. But ẹ jẹ́ ká kọ́ gbọ́ àlàyé tí arákùnrin kọ́kọ́ ṣe lórí bí wọ́n ṣe ná owó ìlú yàfùyàfù lórí insecurity ìlú. Ṣé wọ́n fi ń ṣe business ni? Drop your comment. Ṣé àwọn kan ló wà behind ẹ̀ ni? Drop your comment. Tó bá yẹ pé wọ́n mọ̀ mọ́ arrange wa ni, àti ìmọ̀ tó máa já sí ẹ̀já àkọ́kọ́ gbọ́ lẹ́nu arákùnrin. Please don't forget to subscribe, like and share this Crossblog XTV.
See, let me tell you, Nigerian government, that banditry is a business of the APC, this APC level, this Bola Ahmed Tinubu, it is their business. I will explain to you. When Goodluck Ebele Jonathan was president, he stayed there for 5 years. In those 5 years, you know how much he spent buying military gear to fight Boko Haram? He spent 679 million. 679 million, not up to a billion. Buhari stayed in office for 8 years. In those 8 years, he spent 260 billion. Jonathan in 5 years, he don't spend up to 1 billion. Buhari spent 260 billion. Guess how much Tinubu has spent to fight insurgents, instead to buy military weapons and gas? Tinubu in 2 years, in 2 years has spent 559 billion. If Tinubu is not the owner of this industry they call banditry and Boko Haram, why is he not making profit from it? Having looked at how banditry and kidnapping, Boko Haram came into Nigeria and how it has been perpetrated, I've got to conclude that bandits and kidnapping and Boko Haram and ISWAP is synonymous with the APC. It's a package. It's part of the APC government in total.
Orílẹ̀-èdè Yorùbá máa dúró.
Àmín.
Ẹ ṣàmín, mo ló máa dúró.
Àmín.
Ẹ rí mọ́ ṣe ń tú àṣírí ara wọn.
Look at the way they are opening up their secrets.
Àṣírí sì máa tú gan, ẹ ríran wo.
Many secrets will be opened up.
Àṣírí kan pọ̀ tó máa tú, mò ń tẹnu mọ́.
I'm saying it. There's a secret that will be exposed.
Ṣe rí òpin àṣírí wọn kóníkálukú lọ máa dórúkọ bàbá ẹ̀.
The end of the secret is that everyone should go on their own way.
Àbá yín ṣe mọ́. Ibo máa sọ jáde category àwọn ò ṣe mọ́sẹ̀.
Igbos will say they are no more interested.
Middle Belt máa sọ sẹ́, aláàbáyé ṣe mọ́sẹ̀.
Middle Belt will speak out. Everyone will go on their own way.
Haúsá máa sọ fáwọn Fúlàní sẹ́ pé kò sí àyè fún yín mọ́.
The Hausas will say there is no more space for them.
Ẹ̀kan tí mo àṣírí yẹn ń bọ̀ wá tó o.
Write it down. That secret is coming up to It's getting to the junction where it's going to be exposed.
Ó ti dé kòríta tó ti máa tú. Gbogbo àwọn tó ti jẹ̀jẹ̀kújẹ lórílẹ̀‐èdè tó ti wá fi ìjẹkújẹ débi yẹn pa wá, wọ́n máa kúkú òjijì.
Àmín.
Ẹ̀yìn á wà lálàáfíà.
Àmín.
Ẹ ó kó ìkógun.
Àmín.
Àjọ máa dọ́run.
Àmín.
A ó jọ ríra lọ́run.
Àmín.
A ó tún ṣàmọ́dún.
Àmín.
A ó rọ̀dún tó ń bọ̀.
Àmín.
O ò ní kú o.
Àmín.
2026 máa jẹ́ tiẹ̀.
Àmín.
Kó o tó wọ̀ ó yá, wọnú májẹ̀mú oore.
Àmín.
Wọnú májẹ̀mú ohun rere.
Àmín.
2026, ó yá, kó ti máa tọ́jú ẹ.
Àmín.
Ọdún tó fẹ́ ṣe, ó yá, kọ́dún yẹn ti bẹ̀rẹ̀ ẹnu ilé ẹ.
Àmín.
Ó láyọ̀ o.
Àmín.
Gbogbo àwọn kidnapper.
All the kidnappers.
Ó wo ẹnìkan.
I'm looking at someone.
Ah, ó mà ṣe o.
It's a pity.
Ah, wọn gbà mí láàyè kí n sọ̀rọ̀.
Did not allow me to talk.
Tó bá try ẹ̀,
If he tries it,
ìdáná máa fi pa ẹ̀kan tí mo ń sọ ẹ sílẹ̀ o.
they will use sword to kill him. Write this down.
Ikú ẹ̀ dẹ̀ máa wá látọwọ́ obìnrin.
And his death will come from the hand of a woman.
Olúwa ní kí n wo ẹni yẹn, ó ní ọ̀pọ̀lọpọ̀ ògo àwọn obìnrin ló ti lò.
The Lord said, I should look at that person.
Ó ló tún fẹ́ràn ara obìnrin, ó fi gúnṣẹ́.
He has used the glory of many women, and he even used some woman flesh to make soap.
Tó fi wẹ̀. Olúwa ní kí n wo.
The Lord said, I should look at him.
Olóbìnrin tó máa pa ti wà lẹ́gbẹ̀ẹ́.
He said, the woman that will kill him is already by his side.
Tí bá dárúkọ ẹ̀ ló máa sábà gbé kiri dání, máa gbé kiri dání. Ẹ máa ríran o. Wọ́n ti sa obìnrin kan sáyé ẹ̀ báyìí.
They've sent a woman into his life.
Àrá máa tó ran bọ́ǹbù lọ́wọ́.
It's going to explode very soon.
Àwọn obìnrin inú omi ti wá agbára ẹ̀kàn.
The women in the waters, they
Ó rán àṣẹ jáde. Gbogbo àwọn tí bá ń dààmú wa lórílẹ̀‐èdè yìí, ẹ ṣàmì.
Those disturbing us in this nation, say amen.
Ikú oró náà máa kú.
Amen.
À ń yìn Ọlọ́run.
Amen.
Mo sọ àsọtẹ́lẹ̀, bó o ti ń lọ, àtọ̀sẹ̀ tó o fẹ́ wọ̀, àti gbogbo oṣù tó kù nínú ọdún yìí, àti gbogbo ọjọ́ tó kù, gbogbo ọ̀sẹ̀ tó kù, o máa fi gbáre.
Amen.
Business á lọ déédéé.
Amen.
Contract á wá fún ẹ.
Amen.
O fẹ́ travel, wàá fò lókè.
Amen.
O fẹ́ fi o nídìí owó láti fi ṣe nǹkan kan, ilẹ̀kùn ẹ̀ ṣí.
Amen.
Kẹ́ ẹ máa tẹ̀síwájú.
Amen.
Ẹ ó rí Ọlọ́run.
Amen.
Inú Ọlọ́run á dùn sí yín.
Amen.
Gbogbo ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, ẹ ṣe rere.
Amen.
Ẹ̀yin tẹ́ wà ní Europe, ẹ ṣe rere.
Amen.
Ẹ̀yin tẹ́ wà ní Asia, ẹ ṣe rere.
Amen.
Ẹ̀yin tẹ́ wà l'Australia, ẹ ṣe rere.
Amen.
Ẹ̀yin tẹ́ wà ní Áfíríkà, ẹ ṣe rere.
Amen.
Gbogbo àwa tá wà ní ilẹ̀ Nàìjíríà, ẹ ṣe rere.
Amen.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lọ ṣe rere.
Amen.
A ó yìn Ọlọ́run.
Amen.
Ògo ni forúkọ Olúwa.
Hallelujah.
Kí ló kù?
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.